I know you're a married man and mi ready láti drag anything pẹ̀lú ìyàwó ẹ̀ because I know she's number one. But lẹ́yìn ìyàwó ẹ̀, mi ì fẹ́ rí ẹ pẹ̀lú obìnrin kankan.
Oh.
Sórí gbogbo àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo, gbogbo àwọn ọmọ kíkìkì ayé ìsìn.
Yeah.
Sí, sórí bí mo ṣe wà yìí, iná ni mí o, mi ì mójú ẹni tó dá mi. When it comes to issues like that, I can be very mean.
You don't have anything.
Okay?
You don't have anything to worry about, really. You don't.
Okay.
Bó ṣe rí èmi yìí náà. Mi ò ever in my life mi ò cheat on my wife. Mi ò cheat rí. This is the first time I will be having extramarital affairs. And èmi gan, mo kàn wà surprised ni pé what's causing this? But I know it's been ordained by God pé kó ṣẹlẹ̀. Èmi gan mi ò kò yé mi gan bó ṣe ń ṣẹlẹ̀. I think it's just love at first sight. The other time when I saw you, mo kàn, I was mesmerized. Kò tí ẹ̀ gbogbo ẹ̀ ò tí ẹ̀ yé mi mọ́, kò yẹ sí i. So you don't have anything to worry about. We're all cool.
Showing now on Okiki Premium TV.